A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ. Bí ìdíje fún ètò ìdìbò ọdún 2027 ṣe ń súnmọ́lé, àjọ elétò ìdìbò INEC àti iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú bí wọ́n ti ń bẹ̀rẹ̀ ìpolongo ìbò tako ìlànà òfin ètò ìdìbò. Alága àjọ elétò ìdìbò Mahmood Yakubu kérora lórí bí àwọn ẹgbẹ́ òṣèlú ṣe ti bẹ̀rẹ̀ ìpolongo ìbò pẹ̀lú gbogbo ìlànà òfin tí ó ní ìpolongo ìbò ò gbọdọ̀ bẹ̀rẹ̀ àyàfi bí ìdìbò bá ku 150 ọjọ́, 150 days. Èyí ló mú alága àná fún àjọ elétò ìdìbò Attahiru Jega pè fún ọwọ́ líle láti fi dẹ́kun ìwà yìí. Èyí ń wáyé bí ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) àti African Democratic Congress (ADC) ṣe ń fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) wípé àwọn ni ó kúndùn nínú ẹ̀sùn yìí, ṣùgbọ́n APC gbè lẹ́yìn àjọ elétò ìdìbò gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe jẹ́jẹ̀ẹ́ àti fi imú ẹní tàpá sí àṣẹ dánrin. Ọjọ́rú ní alága INEC Ọ̀jọ̀gbọ́n Yakubu jẹ́jẹ̀ẹ́ àti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ àti àwọn olóṣèlú tí ọ̀rọ̀ kàn láti ṣe àtúpalẹ̀ òfin ètò ìdìbò kí wọ́n sì fún INEC lágbára àti dá síríà fún ẹní bá lùgbàdì òfin. Níbi ìpàdé àpérò ọlọ́jọ́ kan tí ó wáyé ní iléeṣẹ́ INEC Àbújá lánàá ni Yakubu ti yànnàná ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní "disturbing trend" pẹ̀lú ìpolongo ìbò láì tíì pé ọjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adarí ilé àná Senator Ali Ndume ti gba Ààrẹ Bọ́lá Tinubu nímọ̀ràn kí ó kọ etí ìgbọ́yín sí àwọn tí wọ́n ń pè fún wípé kí wọ́n yọ àwọn olórí ológun nípò pẹ̀lú àwáwí wípé wọn ò pójú òṣùwọ̀n àti yanjú ìṣòro ààbò. Ndume ní kàkà bẹ́ẹ̀, ó ṣe àgbékalẹ̀ ìgbésẹ̀ tí ó pè ní Team Approach kí wọ́n gbájú mọ́ ìdánilẹ́kọ̀ọ́, irinṣẹ́, ohun ìjà olóró àti ìmóríyá fún àwọn ológun láti lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ìpè fún àyọkúrò àwọn ológun wọ̀nyí wá láti ẹgbẹ́ àwọn ará ẹkùn Àríwá tí Dominic Alancha darí wá ṣe àbẹ̀wò sí ààrẹ ní Ilé Agbára. Níbẹ̀ ni wọ́n ti kérora lórí ipò ìṣòro ààbò tí ẹkùn Àríwá wà tí wọ́n fi dá a lábàá kí ààrẹ júwe ilé fún gbogbo àwọn olórí ológun. Ṣùgbọ́n Ndume da àwáwí yìí nù wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀ bí ó ti ní ó lọ́wọ́ kan ìkà nínú. Ó ní ó jẹ́ ohun tí kò lẹ́tọ̀ọ́ fún ẹgbẹ́ kan láti fi ẹ̀sùn kan àwọn olórí ológun láwọn tó ṣe wípé wọ́n ní ìrírí, tinú-tẹ̀yìn ni wọ́n fi jẹ́ ìdánilẹ́kọ̀ọ́, ohun tí wọ́n nílò ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye, èló ni wọ́n ń gbà lówó oṣù, lówó tí ò tó dákọ̀mu. Ndume wá gbóríyìn fún ìṣèjọba Tinubu lórí bí ó ṣe mú kí àlàáfíà jọba láì sí ìjà ẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà. Ó fi wé ètò láti ọ̀dọ̀ ìṣèjọba àná wípé ìyàtọ̀ wà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ àwọn onímọ̀-ẹ̀rọ lórílẹ̀-èdè NSC ti fi ìwé ìpè ọmọ ẹgbẹ́ (membership invitation) ránṣẹ́ sí Aláàfin ìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé. Ààrẹ NSC Ìyáàfin Margaret Ògúntọ́lá ni ó darí ikọ̀ aṣojú ẹgbẹ́ lọ ààfin Olùbàdàn lánàá ní ìlú Ọ̀yọ́. Ògúntọ́lá ṣe àpèjúwe Ọba Owóadé ní onímọ̀-ẹ̀rọ tó jinlẹ̀ pẹ̀lú ìrírí láti ilẹ̀ òkèèrè tí ìmọ̀ rẹ̀ yóò wúlò fún ẹgbẹ́ àti ìlú lápapọ̀. Iléeṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé ẹgbẹ́ yìí tún fi àkókò yìí pe ọba sí ibi ìpàdé àpérò tí wọ́n fi sí oṣù kejìlá ní ìlú Ìbàdàn. Nígbà tí ó ń fèsì, Ọba Owóadé bí ó ti ń gba ìwé ìpè ṣe àpèjúwe NSC ní olùpèsè ojútùú sí ìṣòro tí ìdásí fún ìdàgbàsókè rẹ̀ kò ṣeé fẹnu sọ. Ó ní nítorí àwọn onímọ̀-ẹ̀rọ jẹ́ ọlọ́pọlọ pípé, èyí fún wọn ní àǹfààní àti wá ojútùú sí ìṣòro bó ti wù ó le tó. Iṣẹ́ wọn kó ipa pàtàkì láwùjọ láti ṣe àlékún ìgbé ayé. Ọba Owóadé wá ṣèlérí àti máa ṣe àtìlẹ́yìn fún gbogbo iṣẹ́ tí wọ́n bá ń ṣe láàárín ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè lápapọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Iṣẹ́ epo gbígbé àti padà lánàá lẹ́yìn àdéhùn tí ẹgbẹ́ elépo àti afẹ́fẹ́ gáàsì NUPENG àti iléeṣẹ́ Dangote buwọ́ lù ní ọjọ́ Ìṣẹ́gun. Ààrẹ NUPENG William Akporeha fìdí èyí múlẹ̀ fún akọ̀ròyìn lánàá wípé dẹ́pò àti àwọn ibi ilé epo tí wọ́n tì pa tẹ́lẹ̀ látàrí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 2 ti ṣí padà. Bí a kò bá gbàgbé wípé NUPENG gùn lé ìyanṣẹ́lódì láti fi ṣe ìfẹ̀hónúhàn lórí bí iléeṣẹ́ Dangote ṣe kọ̀ àti fi ààyè gba àwọn dẹ́rẹ́bà rẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́. Wọ́n ṣe ẹ̀sùn wípé Dangote kò fún àwọn dẹ́rẹ́bà tí wọ́n gbà sídìí 4,000 ọkọ̀ àjàgbé tó ń lo afẹ́fẹ́ gáàsì láàyè àti darapọ̀ mọ́ àjọ olókoòwò tàbí ẹgbẹ́ kankan. Ọjọ́ Ajé ní gbogbo dẹ́pò wà ní títì pa kí wọ́n tó jọ pa ohùn pọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS dá sí i. Lára àwọn àdéhùn tí wọ́n fi ẹnu kò lé lórí ni wípé níwọ̀nba ìgbà tí ẹgbẹ́ ṣíṣe ti jẹ́ ẹ̀tọ́ lábẹ́ òfin, NUPENG àti Dangote fẹnukò àti fi ààyè gba òṣìṣẹ́ tí ó bá nífẹ̀ẹ́ sí àti ṣe ẹgbẹ́, kí ìgbésẹ̀ àti darapọ̀ mọ́ ẹgbẹ́ bẹ̀rẹ̀ ní kíákíá kí ó sì wá sópin láàárín ọ̀sẹ̀ 2. Dangote tàbí agbanisíṣẹ́ mìíràn kò ní gbé ẹgbẹ́ mìíràn dìde, kò ní sí sẹ̀ríà látàrí ìyanṣẹ́lódì tí ó wáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fi ọwọ́ ṣìnkún òfin mú ọ̀gbẹ́ni kan Chibuike Azubuike, ẹni ọdún 75, 65, tó ń pe ara rẹ̀ ní Obi of Lagos. Wọ́n mú un pẹ̀lú àwọn mẹ́ta mìíràn níbi wọ́n ti ń gbìyànjú àti ṣe ayẹyẹ ìṣísọlójú tí ó ṣe lòdì sófin. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn awuyewuye tí ó bẹ́ sílẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́, lórí ìjà ẹlẹ́yàmẹ̀yà lórí ìfinijoyè Azubuike tí ó jẹ́ ọmọ bíbí Obodoukwu Ancient Kingdom ní ìjọba ìbílẹ̀ Ideato, ìpínlẹ̀ Imo, ni wọ́n mú pẹ̀lú àwọn mẹ́ta tí gbogbo wọn ti wà ní olú iléeṣẹ́ ọlọ́pàá Ìkẹjà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X, ẹgbẹ́ yìí gbèrò àti sísọ lójú àwòrán prototype oní ₦1.5 billion ààfin Òbí ti ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025 ní Apple Hall, Àmúwò Ọ̀dọ̀fin. Ọlọ́pàá ní wọ́n ti ti gbọ̀ngàn ayẹyẹ yìí pa láti dènà fàákájàá bí ìwádìí ṣe ń lọ lọ́wọ́. Lẹ́yìn ìwádìí, wọ́n á fi ojú afurasí bá ilé-ẹjọ́. Kọmíṣánná Ọlọ́pàá Ọlọ́rundáre Jimoh ní èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n ń gbé irúfẹ́ ìgbésẹ̀ báyìí. Ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2023 ni wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú Frederick Nwajagu tí ó ń pe ara rẹ̀ ní Eze Ndigbo of Ajao Estate ní ìlànà tí ó ṣe lòdì sófin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè Ghana John Mahama ti fìdí ẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè wọn ń gba àwọn ará Ìwọ̀-oòrùn Áfíríkà títí kan ọmọ Nàìjíríà tí wọ́n lé kúrò ní ilẹ̀ United States. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn BBC ṣe jábọ̀, Mahama ṣe àfihàn yìí lánàá lẹ́yìn àdéhùn pẹ̀lú Washington tí ó sì wà pẹ̀lú àjọ ECOWAS. Ó ṣe àfihàn wípé ènìyàn 14 tí wọ́n lé, 14 deportees, níbi tí a ti rí àwọn ọmọ Nàìjíríà, ará Gambia kan àti àwọn ará ilẹ̀ Ìwọ̀-oòrùn Áfíríkà mìíràn ni wọ́n ti balẹ̀ sí Accra. Ìjọba Ghana ní àwọn ṣètò ọkọ̀ bọ̀gìnnì láti fi kó àwọn ará Nàìjíríà padà sí orílẹ̀-èdè wọn. Mahama ṣàlàyé wípé ìjọba US ni ó kàn sí wọn láti tẹ́wọ́ gba àwọn orílẹ̀-èdè mìíràn, third party nationals, tí wọ́n lé láti US, àwọn sì gbà fún wọn, pàápàá jùlọ bí wọ́n ṣe jọ jẹ́ ará Ìwọ̀-oòrùn kan náà, wọn kò nílò físà kí wọ́n tó wá sí orílẹ̀-èdè wọn. Àìpẹ́ yìí ní US lé àwọn ènìyàn méje kan lọ Rwanda, márùn-ún lọ Eswatini àti mẹ́jọ lọ South Sudan. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kọ̀rọ̀ ojú gidigidi sí òfin yìí bí wọ́n ti ṣe ìkìlọ̀ wípé lílé ènìyàn lọ ilẹ̀ àjèjì léwu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.